Koko Zaria, ṣé lóòótọ́ ni àbí irọ́? Mo ní láti sọ pé irọ́ ni kinní, bó tẹ̀ jẹ́ pé máa play ẹ̀ fún àwọn tó ń wò mí. Wọ́n á bá mi wò bóyá wọ́n edit ohùn yín ni àbí wọ́n gbé picture yín síbi àbẹ́yìn kọ́ lẹ sọ̀rọ̀ yẹn. Orí péjì ni fídíò yẹn wà o. Gbogbo wa pátá la mẹ́ni tó ń jẹ́ Koko Zaria, ọlọ́wọ́ ọ̀tún MC Olúọmọ lóṣòdì. Koko Zaria, àgbà ti tó yín dà, àgbà ti kàn yín lọ́wọ́. Àwọn ọmọ yẹn á ti máa bímọ, because ó ní ọmọ yín obìnrin kan tó yẹ pé ẹgbẹ́ ẹ̀ ti bímọ méjì nílé ọkọ. So tó bá pọ̀ náà yàn dì, ẹ ti di grandpa. Àwọn ọmọ MC Olúọmọ tí wọ́n ń kàwé, tí wọ́n bá kàwé ni wọ́n á ti bímọ, ẹ ti di grandpa. Ó dàbí ẹni pẹ́tẹ́pẹ́ wá títì, ẹ sì ń wọ canvas, ẹ sì ń de kíní mẹ́sẹ̀, kò jẹ́ kẹ́ mọ̀ pé ẹ ti dàgbà. Àgbà ti tó yín dà, àgbà ti tó yín lọ́wọ́. Ojú làgbà máa ń yá ẹnìkan, àgbà kan ò kì í yá ẹnu. 2023 election fún Bọ́lá Ahmed Tinubu Jagaban yìí, ó jẹ́ kó kọ́ yín lọ́gbọ́n. Wàláì, ó jẹ́ kó kọ́ yín lọ́gbọ́n bóyá jẹ́ kí election máa rí lélẹ̀. Election should not be bed of the roses tí èèyàn kọ́kọ́ máa wọ̀ká lọ síbẹ̀. Election must be pé fàmí ń fà ọ́, ká fà lọ́tún, ká fà lọ́sì, kẹ́nìkan ni máa ṣe tiyín, kẹ́nìkan sọ pé àní ṣe tiyín. Òun lẹ ṣe máa débẹ̀, lẹ ṣe máa ṣe dáadáa. This is part of what people are afraid of: oppressing, tormenting, life threatening. Koko Zaria, máa play ẹ̀ fáwọn èèyàn máa gbọ́. Tó bá ti pẹ́ yín lẹ ṣe fídíò yẹn lóòótọ́, ó wà lórí péèjì yín o. Gbogbo alamọ Àdùnní, ọmọ òyìnbó tó ń ṣe Àdùnní Àdè, òyìnbó tó ń ṣe Yorùbá movie yẹn, gbogbo wa la mọ̀. Ẹ jẹ́ kí sáyé wá já yín sí kinní kan. Koko Zaria, orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Orúkọ rere yẹn kì í ṣe pé téèyàn nìkan, ẹni téèyàn bá ń tẹ̀lé àtàwọn tó bá tún ń tẹ̀lé èèyàn pẹ̀lú àwọn ọmọ èèyàn lèèyàn máa ń ra orúkọ rere kalẹ̀ sí. You might not mean anything, you might not have anything bad in mind against Adunni Ade, but because people have been seeing pé àwọn ọmọ títì ni, àwọn ọmọ gáràjì ni, àwọn ọmọ táùtù ni, àwọn ọmọ ọ̀tá ni, ẹni tá a fẹ́ sùn jẹ tó lọ́n fi para tó tún wá rìn lẹ́gbẹ̀ẹ́ náà kó lè bá àyà kíákíá ni. Adunni Ade ó ní right tiẹ̀ láti sọ pé òun ò vote fún Tinubu. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n vote fún Tinubu, àwọn náà ní right tiwọn láti sọ pé Tinubu làwọn máa dìbò fún. The same equal right lájọ ní. Mo believe pé tí election Nàìjíríà tó bá ti ń rí báyìí láti 1960 kó tó di ìsín ni, àwọn ìjọba Nàìjíríà ò ní worse tó báyìí. Mo fọlọ́ bá ṣẹ̀rí tó bá pẹ́ à ń ṣe ní fàmí fà fàmí fà fàmí tí Tinubu, bí Tinubu ṣe débẹ̀ yìí nísìn, ah, Tinubu á ṣiṣẹ́, kò ní ṣiṣẹ́ kẹ̀. Bàbá mo báwọn ṣe débẹ̀ pé narrow escape ni, by tipátipá, by dandan, by túláàsì, by ìfẹ̀mídìkú ni wọ́n fi débẹ̀. Election Nàìjíríà ó ti kúrò ní bed of the roses. Ẹ má yẹ kí àwọn tí wọ́n wá dìbò fún ti pé ṣe bá a sọ, ṣe bá a wí bẹ́ẹ̀, bàbá wọn ò tí ì lọ́jọ́ kan ní ọ́fíìsì. Èní ẹ̀hún March 1st, bàbá ẹ̀ṣẹ̀ gba certificate pé wọ́n wọlé ni. March 1st náà làdùn náà ti kígbe jáde, bàbá wọn ti gba certificate gan, tádùn ti pariwo jáde pé ẹ̀gbọ́n tí Koko Zaria sọ. You should have known more than this. Ó yẹ kẹ́ mọ̀ more than nǹkan tẹ́ ẹ ṣe. Ẹ̀yin ẹ bá mi gbọ́ Àdùnní sọ̀rọ̀ sókè.
Lagos.
Fẹ́ ká Àdùnní fẹ́ kó sọ̀rọ̀ sókè káyé gbọ́ nǹkan tó fẹ́ sọ. Koko Zaria, ó yá.
Minutes ago, and in the 30 minutes, I have called the U.S. consulate to inform them what happened. Hello, everyone.
Hello.
I'm just waiting on a lot of more people to join this live. I'm not going to be here for too long.
Okay.
But I got this message probably about 30 minutes ago. And in the 30 minutes, I have I have called the U.S. consulate to inform them what happened.
Hello, everyone.
I have also sent an email to that effect.
I'm just waiting on a lot of more people to join this
I have informed my
Ṣé Àdùnní Àdè kò kí ń ṣọmọ Nàìjíríà.
live. I'm not going to be here for too long. But I got this message probably about 30 minutes ago.
Ọmọ Amẹ́ríkà ni. Ó lóun gba message ní 30 minutes.
And in the 30 minutes,
Within that 30 minutes tó fi gba message yín, tó fi gba fídíò yín.
I have called the U.S. consulate to inform them what happened.
Ṣé rántí pé àwọn kan ló lọ send ẹ̀ sí? Ó lè má jẹ́ followers yín o, ó lè má jẹ́ follower yín o.
I have also sent an email to that effect.
Èèyàn kan ló máa lọ send ẹ̀ sí pé Àdùnní Àdè wọ́n ti bẹ̀rẹ̀ o.
I have informed my lawyer And also to the right
Àwọn ọmọ wa níbi bíi àwọn ọmọ tí yín náà, because I know you will have child here or children, the same way MC Olúọmọ have his children here.
to the appropriate, channels here in Lagos.
Àwọn ọmọ wa bíbí wọ́n tún máa ń kọ́ wọn ni àti kínkín nígbà náà tí máa ń brainwash wọn pé ẹ̀mí wọn ìjọba ló ní.
I wanna play something for you And I just wanted to, I wanted it to make I want to make it public and make it known that if anything happens to me,
They let them know pé if anything, any damn thing ní 911 ló ṣe jẹ́ ọ̀fẹ́. Even phone tá à ń lò ní ibi tó bá ti subscribe, fóònù ẹ ò ní tán títí ó tún di oṣù tó ń bọ̀.
if anything, anything at all, even if it's as little as a fly, patches of my skin, Please hold Koko Zaria
Because if you need help, you will be able to call immediately. You will be able to call for help. Ó ní mi ní credit ló jẹ́ kí n pè.
for it. Because of the post that I made, he went online to
Láàrin 30 minutes ó sáré pé American consulate. Ó sáré fẹjọ́ yín sùn. Àwọn ọmọ tá à ń bíbí wọ́n yẹn ń ṣe náà nìyẹn.
to make some accusations as well, and also to make a threat to my life.
Ìjọba jẹ́ kó mọ̀ wípé wọ́n ní right. They teach them about their right right from school.
So let me play for you all.
Wọ́n máa ti gbé kindergarten sẹ́yìn báyìí ni wọ́n ti sọ fún wọn pé báyìí ni right yẹ.
I would add the link down in the caption when I post this up online on my page.
You see when ọmọ bá sọ pé yeah, I know my right, wọ́n ti fọlọ́pàá pé I know my right. They know their right. Àdùnní Àdè, bóyá ẹ̀ wo dáadáa, ẹ̀ wo skin colour ẹ̀, kò kí ń ṣe bleaching o. Ọmọ Amẹ́ríkà ni, ọmọ òyìnbó ni.
Ẹ máa orúkọ mi Kẹ́mi Àfọlábí jáde jáde.
Ó yẹ kí lè jẹ́kọ̀ọ́ fún yín o. Kódà bí yẹn bá jẹ́ ọmọ Nàìjíríà náà, ó yẹ kó jẹ́ ẹ̀kọ́ pé ká máa múra wa, ká ṣera wa lóṣùṣù ọ̀wọ̀. Oníkálukú ló ní ẹ̀tọ́ sí nǹkan tó bá fẹ́. Àdùnní, sọ̀rọ̀ sókè.
Sọ̀rọ̀ sí wa, ìyẹn onídọ̀tí èèyàn. Àwọn tó nífẹ̀ẹ́ aṣíwájú, àwọn ló wá ṣe rally fún Olúọmọ. Kò sí kówó lolú ọmọ fi pè wọ́n. Gbogbo àwọn tó wá pátá, kò sówó lolú ọmọ fi pè wọ́n. Wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run lára aṣíwájú. Wọn wá bólú ọmọ ṣe torí aṣíwájú ni wọ́n sọ̀rọ̀ pọ̀ lè fún ìrànlọ́dẹ̀ thousand. Wọ́n yẹ kí sọ̀rọ̀ ẹ̀ tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ wà kọ́ lọ kú dànù olóòrùn. Èyí kan náà kọ́ wa sọ ni pé ẹ̀yin méjì ẹ má pàdé mi o. Àdùnní àti wèrè tó pé ẹni Kẹ́mi Afọlábí ẹ sáà fún wa àjọmọdé station lójọ́ tí wọ́n ti mú ẹ wàá mọ̀ mi ò ní fi gbogbo àwọn tẹ̀ sọ yẹn. Ó ti yẹ ó tiẹ̀ dúró pé wọ́n máa kó ẹ lọ́gbọ́n àwọn àjọlọ station gbogbo àwọn àlọ́ fẹ́ máa fi ta yín lórí kíní.
Ṣe ti gbọ́? If anything happen to me, even if as simple as little as a fly, kó jẹ́ pé ẹ̀fọn báyìí ló bà léwu, ó lóun ti wá make it public.
Okay.
Àwọn tó yẹ kó report fún, ó ti report fún.
So that is the video. Ń
Ó lè report fún wọn Nàìjíríà kí wọ́n ṣe abracadabra lórí ẹ̀.
Kí ló ní wọ́n máa ṣe?
America consulate tó report fún yẹn, Koko Zaria.
Wọ́n máa kọ́ mi lọ́gbọ́n. Then Abara one station.
America consulate.
So if anything happens, Nigeria, the US, world, please hold Koko Zaria, who is affiliated with MC Oluomo.
Ẹ mọ̀ tó máa dùn America jù. Tí ọmọ America bá pa ọmọ America, America máa fish out ọmọ America tó pa ọmọ America yẹn. Wọ́n á wá. Bẹ́ẹ̀ tí ará àtàbá wá pa ọmọ America, America lè torí sójà àwọn èèyàn kan tí wọ́n bá pa nílùú kan, kó pa odidi ìlú yẹn rẹ́.
And as you all heard him say, APC, Bola Ahmed Asiwaju, and Lagos State government.
The same way America never joke with their God bless America. God bless America.
I wouldn't say they sent him to do this, but as you can rightfully hear, he mentioned all these people.
America never joke with the life of their citizens. Even àwọn tá à ń ṣe ọmọ ọ̀dọ̀ níbi bíi.
So I want to take it as maybe he's a spokesperson for this attack.
Kò síbi tí wọ́n ti lè pààyàn. Yes, wọ́n lè pààyàn anywhere. But justice, Wọ́n á wá justice fún.
But I'm not taking this threat lightly, and I just want everyone to know if anything happens to me, Adunni, I want you to hold Koko Zaria accountable for it.
Ẹ gbọ́. Wọ́n ní if anything happen to me, even kí ẹ̀fọn bà léwu àbí eṣinṣin, ó ní please hold Koko Zaria accountable for it.
Today is March the 1st, and this is 4:13.
So, sókè Àdùnní.
And as I've said, I have informed the U.S. Consulate, I have informed my lawyers, and also the local police authorities here in Lagos, Nigeria.
Accusations as well, And also to make a threat to my life.
God bless Nigeria. Bye-bye.
So let me play.
Ẹ lè má mọ̀ Koko Zaria, wàhálà, ẹ lè má mọ̀. Threat of life ni wọ́n máa ń pè ní bíbí. Threat of life. Ó ní you make threat to my life. Lábẹ́ comment mo táwọn èèyàn kọ síbẹ̀ pé ẹ ṣé yẹn kò sẹ́ni tí wọ́n drag jàre, wọ́n drag everybody, wọ́n drag gbogbo àwọn actress yẹn, wọ́n drag gbogbo àwọn actors yẹn. Ẹ lè drag anybody. Ìṣe wa, àṣà wa Nàìjíríà nìyẹn. Tá bá ń drive lọ, téèyàn bá kọjá, màá fi mọ́tò kọlù ẹ, màá kàn gbẹ́ ẹ dànù, wá pẹ́ ń gbóbì. When you tell people wá pẹ́ ń gbóbì níbi bí wọ́n á pe 911 fún ẹ.
I'm just waiting on a lot of more people to join this live.
That's threat of life.
I'm not going to be here for too long.
Everything to them is threat of life because they want safety for their people.
But, I got this message probably about 30 minutes ago.
Ṣe gbọ́? Ó ní fídíò tẹ ṣe yẹn, fídíò tẹ tó bá pẹ́ bí irú Ìyábọ̀ Òjó, àwọn èèyàn bí tó bá pẹ́ irú Yorùbá wuyì wọ́n lè ṣe fídíò yẹn fún wa kọ́ ẹ lọ́jọ́ kíní kan ẹ lọ.
And in the 30 minutes I have called the U.S. Consulate to inform them what happened. I have also sent an email to that effect.
I have informed my lawyer and also to the right
But ọmọ Amẹ́ríkà, wọ́n kọ́ wọn pé threat of life ni, and kò sí case lẹ́yìn murder, threat of life lamẹ́ríkà wọn kì í fi ṣeré.
to the appropriate channels here in Lagos. I want to play something for you all, and I want to make it public and make it known that if anything happens to me, if anything, anything at all, even if it's as little as a fly patches on my skin, please hold Koko Zaria accountable for it.
Sọ̀rọ̀ sókè, Àdùnní.
Because of the post that I made, he went online to make some accusations as well, and also to make a threat to my life. So let me play for you all. I would add the link down in the caption when I post this up online or on my page.
Tí o mọ eré ṣe wọ́n ti lè kó lè English nìyẹn tí ó ní sọ̀rọ̀ sí wa. Ọwọ́ tó bá kú wa, Ọlọ́run á bí wọn. Ẹ máa orúkọ mẹ́kẹ́ni Afọlábí jáde jà ní rédè lọ́dọ̀ọ̀dọ̀ tó jẹ́ kankan nu ayé.
Koko Zaria.
Ìyẹn ń bú àwa, àwọn onísọ̀rọ̀.
Káà méjì má pàdé yín o, àtàdùnní àti Kẹ́mi Àfọlábí. Pàtó pé àwọn tí wọ́n jẹ́ nǹkan ní ayé, àwọn onídọ̀tí, àwọn oníkíní kan, ẹ̀ bá dẹ̀ mọ̀ bá bẹ́ẹ̀. Wàhálà, you started it well.
Àwọn ló wá ṣe rally fún Olúọmọ.
Nígbà àwọn tí wọ́n wá campaign fún MC, tí wọ́n campaign fún Tinubu lọ́dọ̀ MC, kì í ṣe owó ní MC fún wọn. Wọ́n wá fi ìfẹ́ campaign fún Tinubu ni. Ẹ̀ bá dẹ̀ bá mọ̀ bẹ́ẹ̀. Ìfẹ́ náà fi campaign fún Tinubu, kíní kan kíní kan. Èyí tẹ̀ campaign fún wa sí ìbá ti wọlé, àbí èyí tẹ̀ campaign fún wa ṣé torí tí ìbò tí yóò lè ní ká má wọlé?
Àjọ̀mọ̀dé station ni lójó tó bá ti mú ẹ.
Gbogbo yẹn sì dà.
Wàá mọ̀ èmi ò ní ti gbogbo àwọn tẹ̀ sọ yẹn.
Ṣé kíní yẹn náà ló mú àwọn tí wọ́n ń campaign fún aṣíwájú lórí íńtánẹ́ẹ̀tì lára? I have like two three videos wọ́n fi threaten èmi fúnra mi. Tó bá wà Nàìjíríà o, tó bá wà máa wọlé pa ẹ́ ni.
Wọ́n sọ̀rọ̀ pé aṣíwájú máa tún yìí ṣe. Ó ti yé.
Aṣíwájú Bọ́lá Ahmed, ẹ bá mi share fídíò kó kan ọ̀dọ̀ Bọ́lá Ahmed Tinubu. You must do something about this.
So that is the video.
Let people know that your government is not for oppression.
Kí ló ní wọ́n máa ṣe?
You don't need to oppress people.
Wọ́n máa kọ́ mi lọ́gbọ́n. Then Abarawa station.
Koko Zaria, your children are safe, you are safe and secure nílùú òyìnbó.
So if anything happens, Nigeria, the U.S., world.
Nobody will oppress them. Nobody will threat their life. MC Oluomo, His children are safe and secured here.
Please hold Koko Zaria, who is affiliated with MC Oluomo, and as you all heard him say, APC, Bola Ahmed Asiwaju, and Lagos State government.
Nobody will threaten his children. Just like Jagaban, àwọn grandchildren wọn, they are safe and secured. Their life is secured here. Insurance wà lórí life oníkálukú níbí bíi. Now look at ẹ wo nǹkan tẹ́ kọ́ sí.
I wouldn't say they sent him to do this.
You might not see it as anything.
but as you can rightfully hear, he mentioned all these people, so I want to take it as maybe he's a spokesperson for this attack.
You might not see that as anything. America will see it as something. Go and note this down. Koko Zaria, go and note this down. America will see this as something.
But I'm not taking this threat lightly, and I just want everyone to know if anything happens to me, Adunni, I want you to hold Koko Zaria accountable for it.
Má ti pàdé ẹ má pàdé mi lẹ́yìn méjì o. Má ti pàdé yín. Ẹ sọ̀rọ̀.
Today is March the 1st, and this is 4:13. And as I've said, I have informed the U.S. Consulate, I have informed my lawyers, and also the local police authorities here in Lagos, Nigeria. God bless Nigeria. Bye-bye.
Koko Zaria, ṣe ti gbọ́? Ẹ wo nǹkan eke iṣó kínkín nígbà ilẹ̀ fi bàdí jẹ́. Wọ́n máa kó ẹ lọ́gbọ́n ni. Àjọ wa pàdé ní station. Gbogbo wa mọ̀ pé ẹlẹ́nu ní station, kò sí tó ti fẹ́ mú yín Nàìjíríà. Ẹlẹ́nu ní station Nàìjíríà. Nǹkan tí mo mọ̀ ni pé aṣíwájú máa túlù ṣe.
I'm just
Aṣíwájú máa túlù ṣe ló yẹ kẹ́ máa fi confuse àwọn èèyàn.
People to join this live.
Aṣíwájú máa túlù ṣe.
I'm not gonna be here for too long.
Àdùnní Ẹ̀hún Kẹ́mi àtẹ̀yìntẹ́ ìdìbò fún tẹ́ campaign fún aṣíwájú, tẹni wọ́n fáwọn kan 100,000, tẹni wọ́n jẹ́ kíní kan kíní kan.
I got this message probably about 30 minutes ago.
Aṣíwájú máa túlù ṣe.
And in the 30 minutes
Ojú gbogbo yín ló máa ṣe tó yẹ kẹ́ fi campaign
I have called the U.S. Consulate to inform them what happened.
Kí ni mo sọ fún yín? Ohun tó yẹ kẹ́ fi campaign nìyẹn.
I have also sent an email to that effect.
Ẹ bẹ̀rẹ̀ dáadáa.
I have informed my lawyer and also to the right,
Ẹ sọ láàrin kínkínní só kínkínní pé tó bá mú ẹ wá kọ́ ẹ lọ́gbọ́n. America they don't joke with their children.
to the appropriate,
America never joke with their citizens.
channels here in Lagos.
Wọ́n máa kọ́ lọ́gbọ́n. Ha.
I want to play something for you all.
Ha, Koko Zaria, ẹ lọ ṣàtúnṣe o.
And I just wanted it to make I want to make it public and make it known that if anything happens to me, if if anything, anything at all,
Ẹ lọ ṣàtúnṣe. Tẹ́ bá wá ṣàtúnṣe, ó kù sọ́wọ́ Àdùnní àbí Àdùnní Àdùnní Àdè láti gbà. Tó bá wá gbà, ó kù sọ́wọ́ ìjọba Amẹ́ríkà láti gbà. Ó ti pe consulate náà.
Citizen ni, ọmọ Amẹ́ríkà ni. Kódà àwa dúdú tẹ́gbà, àwọ̀ dúdú gan la gbé yìí sí. Ó ní òun bàtẹ́ èèyàn lè ó ní òun bàtẹ́ èèyàn lè tẹ́lẹ̀ threaten wa.
For it. Because of the post that I made, he went online
Ibi tí lọ́ọ̀yà ọ̀fẹ́ wà, lọ́ọ̀yà ọ̀fẹ́ wà tó máa take case yẹn up, tọ́kìlẹ̀ sọmọ tó jẹ́ ọmọ tiwọn gangan gangan.
To make some accusations as well, and also to make a threat to my life.
Bàbá ẹ̀ lọmọ Nàìjíríà, òyìnbó pọ́n nìyẹn. Ah, Koko Zaria, ẹ ṣé, ó kù díẹ̀ káàtó àbókù púpọ̀ káàtó pàkàní.
So let me play for you all. I would add the link down in the caption when I post this up online or on my page.
Please change from this way. Ẹ ti dàgbà, ẹ lọ́wọ́ ohun gbọ́n yín funfun tí wà ń bẹ̀. Ẹ ti dàgbà náà. Kókó tẹ́tẹ̀lẹ̀ Koko Zaria, ẹ̀ Ṣàgàṣà, American boy. Ṣe lè pẹ́ ẹ́ ní American boy mọ́?
Kó wà tó bá kú wa, Ọlọ́run.
Ṣé ẹ lè gbogbo ìjàgbọ́n yóò ti funfun yẹn, ṣe lè pẹ́ ẹ́ ní American boy mọ́? No. Adùnní sọ̀rọ̀.
Ìyẹn bú àwa, àwọn onísọ̀rọ̀ Ọlọ́run máa bí abẹ ní àbájú ní tí ò mọ eré ṣe. Wọ́n ti lè kó ní English ìyẹn tí ẹ náà sọ̀rọ̀ sí wa. Ìyẹn Àwọn tó nífẹ̀ẹ́ aṣíwájú, àwọn ló wá ṣe rally fún Olú Ọmọ.
Máa kọ́ ẹ lọ́gbọ́n.
Kò sí owó lolú ọmọ bí wọ́n àwọn tó wá pátá, kò sí owó lolú ọmọ bí wá. Wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run lára aṣíwájú ni. Wọ́n wá kó olú ọmọ ṣe torí aṣíwájú ni wọ́n sọ̀rọ̀ pọ̀ lè fún ẹ 100,000. Wọ́n lè sọ̀rọ̀ ẹ tí wọ́n sọ̀rọ̀ ẹ wà á kọ̀ lọ kú dànù olóòrùn. Èkó náà kọ́ wa sọ ni pé ẹ̀yin méjì ẹ má pàdé mi o. Àdúrà àti ìwé tó pẹ́ ẹ̀ ní Kẹ́mi Afọlábí ẹ sáà fún wa àjọ̀wádé station ni lójọ́ tí wọ́n ti mú ẹ wàá mọ̀ mi ò ní ju gbogbo àwọn tẹ̀ sọ yẹn. Ó ti yẹ ó ti ẹ̀ ní pé wọ́n máa kó ẹ lọ́gbọ́n àwọn àjọ lọ station gbogbo àwọn àlọ́ máa fi ta yín lórí kíní. Oníbàjẹ́ gbogbo aṣíwájú máa tún lù ṣe, ìlú ìjẹ́ máa da. Àwọn afọwọ́sọ̀rọ̀ pé aṣíwájú máa tún lù ṣe. Ó ti yẹ orúkọ tèmi padà ẹ sáà mọ̀.
I just want everyone to know. If anything happens to me, Adunni, I want you to hold Koko Zaria.
Okay, so that is the video. Ń pé wọ́n máa kí ló ní wọ́n máa ṣe, wọ́n máa kọ́ mi lọ́gbọ́n.
Ṣe ti gbọ́? Nísìn ó ti tabá MC Olúọmọ, ó ti tabá Sanwó-Olú.
Then Abarawa station. So if anything happens, Nigeria, the US, the world, please hold Koko Zaria, who is affiliated with MC Oluomo.
Ó ti tabá Tinubu. Ó dẹ̀ sọ pé I am not taking this threat lightly. Threat nílùú yìí, ọmọ tẹ́ bí gan ẹ̀ lè threat ẹ̀. Ọmọ tẹ́ bí ẹ̀ lè threaten ẹ̀ nílùú yìí.
And as you all heard him say, APC, Bola Ahmed Asiwaju, and Lagos State government.
Threat ṣeré, especially threat of life. Anything happen to me, the Nigerians, the America, the world. Bí a lè mọ̀ pé President of America is the first citizen of the world.
I wouldn't say they sent him to do this, but as you can rightfully hear, he mentioned all these people.
Ibi tí wọ́n ní agbára dé nìyẹn o. Joe Biden, first first man of the world ni.
So I want to take it as maybe he's a spokesperson for this attack.
Bíbí bàbá Jagaban ṣe jẹ́ first citizen of Nigeria lẹ́ni, Joe Biden first citizen of the world òní Joe Biden.
But I'm not taking this threat lightly, And I just want everyone to know if anything happens to me,
So they regard their children as fragile. Wọn ò fẹ́ yàn kan ṣe àwọn ọmọ wọn.
I want you to hold Koko Zaria accountable for it.
Koko Zaria, please change. Ṣé gbọ́?
Today is March the 1st, and this is 4:13.
Ẹ change. Ọlọ́run jẹ́ kí nǹkan ṣàdùn ní o.
And as I've said, I have informed the U.S. Consulate, I have informed my lawyers, and also the local police authorities here in Lagos, Nigeria.
And as I've said, I have informed the U.S.
God bless Nigeria.
Consulate. I have informed my lawyers and also the local police authorities here in Lagos, Nigeria.
Bye-bye.
God bless Nigeria. Bye-bye.
Sherry, though she still want Nigeria, ó tún ní God bless Nigeria. Ọlọ́run ti sọ fáwọn lọ́ọ̀yà òun, òun ti sọ fún kinní kan wẹ́. Kí lèmi fẹ́ sọ tayọ̀ ọba tí mo sọ yìí? Àmọ́ Ọlọ́run ò ní jẹ́ kó pẹ́ kó tó yé yín. Ẹ ṣáà ṣe eré, kẹ́ ṣe eré ni, torí àwọn ọmọ yín, torí orúkọ àwọn ọmọ yín, torí orúkọ àwọn ọmọ yín ni. Àwọn ọmọ yín máa dàgbà, wọ́n máa sọ̀rọ̀ láwọn ẹni yìí láwùjọ, wọ́n fẹ́ sọ̀rọ̀ láwùjọ. Ọmọ tó yẹ pé
People to join this live.
Zaria.
I'm not going to be here for too long.
Àdùnní Àdè, Ọlọ́run ò ní pa ẹ́.
But I got this message probably about 30 minutes ago.
Ò ní bọ́ sọ́wọ́, Ọlọ́run ò ní pa wá náà.
And in the 30 minutes,
Ọlọ́run ò ní pa ẹnìkankan wa. Kẹ́mi Àfọlábí náà, Ọlọ́run ò ní pa òun náà. Ẹ kókó Kẹ́mi Àfọlábí ò jáde ní tiẹ̀, tó bá ti máa jáde, tó bá máa sọ̀rọ̀, Nàìjíríà náà ló máa sọ ọmọ tó ló máa gbọ́.
I have called the US
Àwọn èèyàn kan gbọ́ kàn wò pé kó ẹ síwájú jàre kú ju bẹ́ẹ̀ yẹn lọ.
I have informed my lawyer
Nílùú ò lè pobìnrin láṣẹ́wó, ẹ má mú olè sàn aṣẹ́wó.
also to the right,
You call me bitch, I call the police on you.
To the appropriate
Aṣẹ́wó, ìwọ olóbò kíní kan, olóbò kíní kan.
channels here in Lagos.
Ẹ mọ̀ pé wọn ò lè sọ bẹ́ẹ̀ níbi tí fún yàn.
I want to play something for you all.
Respect for here, especially for obìnrin.
And I just wanted to, I wanted it to make, I want to make it public and make it known that if anything happens to me,
I don't know. Ọlọ́run aṣáánú yín ṣá, that is justice. Èmi ò ní jù báyìí lọ. Yorùbá Wuyì lórúkọ tèmi. Ẹ̀pá wa náà ti threaten wa. Wọ́n wà Nàìjíríà tó bá wá ikú pa àwa níbí àwa.
anything at all, even if as little as a fly patches on my Please hold Koko Zaria accountable
Bóyá ọdún 4 lẹ máa lò, ẹ lọ́dún 4 pé bóyá ìjọpọ̀ ọdún 8 náà lẹ máa lò, ẹ máa ṣàlọ́dún 8 yẹn máa bọ́lẹ̀. Àbí àádúró fọ́dún 8. Àádúró bí wọn Nàìjíríà kan tó ti wà nílùú òyìnbó, àwọn náà tó ti stock sí bí nìyẹn.
Because of the post that I made, he went online
Àádúró bí ojú bẹ́ẹ̀ lọ, ojú bẹ́ẹ̀ lọ tí náà má wà lẹ̀, máa dúró bíbí. Ah,
to make some accusations as well, and also to make a threat to my life. So let me play for you all. I would add the link down in the caption.
When.